Amen. Ó yá o, ẹ̀yin akọrin ló kàn báyìí.
Amen. Amen. Ní báyìí, a fẹ́ pe ẹni tí ẹ̀rí kàn.
Ah, ẹ̀rí tún sì kù ni.
Daddy, ẹ̀rí kù ẹyọ kan.
Ó ti tó náà, mo ní kẹ́ ètè kọrin tó dà má lè pe guest minister, wọ́n á lè wọlé síbi ẹ̀bẹ̀rẹ̀ nìyẹn jàre.
Omi ìṣe báwọn tó lọ́n ṣe lóore tó bá ń jẹ́ ìsagbára Ọlọ́run.
Ó yẹ ẹpẹ tó kàn gbẹ yẹn kíákíá.
Ní báyìí, màá pe ọmọ tí àǹtí ẹ̀ ń gbé ní ìlú Àbújá kọ́ wá jẹ́.
Ẹ̀yin Olúwa lógo. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run church orí òkè tí àǹtí mi ń lọ, tó bá mi mú wọn lọ sí ipò ìlóyún, ìrọbí àti ìbímọ. Ẹ̀yin Olúwa lógo.
Ẹ kí ló wá pẹ́ lẹ́rìí chọ́ọ̀chì dé orí òkè tá àǹtí ẹ̀ ń lọ? Ẹ kí ló wá ṣe àǹtí ẹ̀ ló máa ń kọ́ bí ni? Ṣé àǹtí ẹ̀ ló pè mí sínú ìpè bí ni? Ẹ kí ló wá sórí òkè tiwa?
Mo fi pé pẹ̀tẹ́lẹ̀ níbí báyìí.
Ìpẹ̀tẹ́lẹ̀ ní ibo? Ibo ló pe ìpẹ̀tẹ́lẹ̀? Kò gbẹ́dọ̀ kúrò bí àbí kan ń dààmú ìpẹ̀tẹ́lẹ̀ níbi. Kí ló tẹ̀ máa ń ṣe yín gan-an? Ṣọ́ọ̀ lè sọ yìí, ṣọ́ọ̀ ló sọ lẹ́nu ẹ̀.
Ọlọ́run orí òkè àtọlọ́run pẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run kan náà gbogbo wa ń sìn.
Ẹ nígbà tó ń mọ̀ bẹ́ẹ̀, kí ló tẹ̀ wá sọ pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ẹ kíákíá kí gbogbo ilé ìtòrí Ọlọ́run kí ló ń mú yín gan-an? Ẹ kọrin, ẹ kọrin, ẹ kọrin sí ká ṣe tó kàn. Ẹ kọrin.
On your mark, set, go.
Ẹ tiẹ̀ sì máa ń ṣe on your mark, set, go yìí.
Ah, daddy, àìsí update ara wa.
Ẹ ṣáà kọrin yẹn kó short, guest minister ti wà nítòsí, á wọlé wá nísìn, á fún Ọlọ́run bọ́ wa, and that's all.
Ẹ bá mi gbọ́ Ọlọ́run tóbi. Ẹ̀rù jẹ̀jẹ̀ ọba ńlá. Ẹ jẹ́ ká gbọ́ Ọlọ́run tóbi. Ẹ̀rù jẹ̀jẹ̀ ọba ńlá. That's why I say, I don't wanna use the bad things no more. I don't wanna go back to where I before. Everybody says you like it's not me, I say, my God. I don't wanna use the bad things no more. I don't wanna go back to where I before. Make nobody stress me, like it's not me, Ọkọ mi lọ, ó lè kọ́kọ́. Sábì sọ́ni lẹ́nà ni. Rọ́ọ̀nì, rọ́ọ̀nì. Bàbá kẹ́sì kan, ìsúnfì àdọ́là àgbẹ̀sà. Somebody song go buy me one day.
Praise God. Ẹ pẹ̀lẹ́ sá, ẹ káàbọ̀, ẹ jókòó sá, ẹ pẹ̀lẹ́ sá, ẹ ra sá. Ẹ jọ̀ọ́, nígbà kí ló ń gbó yín léyìn? Ẹ jọ̀ọ́, kí làkòrí orin tẹ́ ẹ kọ yìí náà?
Daddy, somebody, daddy, far away tẹ́ ń gbọ́n bẹ́ẹ̀. Ó means pé gbogbo àwọn tí ọkàn wọn ti jìnnà sílé Olúwa tó ti lọ far away, kọ́ ló ń dá wọn padà. Àwọn ọmọ náà lọ́lọ́ máa kó.
Jẹ́ ń gbọ́nà jọ, ó means pé, ó means pé, ó means pé wò ló ń pariwo kó ń kí ló ń sọ, kí ló wá ń jẹ́ rí ìdùnmọ̀kú lọ ìfọ́ àbí kí lè sọ?
Tètè máa kú láyọ̀ Christian ni.
Jẹ́ ń gbọ́nà jọ, kí ló ti máa ń ṣe yín gan-an? Àti ẹ̀jìyàn guest minister náà táwọn náà ń jó sórí, ṣé wọ́n ti gbọ́ rí ni? Bẹ́ẹ̀ náà tí wọ́n ṣàkọjú sí sí àwọn ọmọ mi ìmọ̀ tó kọjú sí. Praise God. Hallelujah. Amen. Ẹ jókòó, ẹ̀yin akọrin. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ìṣe ní máa ní agbára gan. A ní láàrin wa ẹni tí ó máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa lẹ́nu. Àwọn náà ní ẹ gbé pẹpẹ wá, ẹ gbé pẹpẹ wá síwájú wọn.
Ẹ ṣé wòlíì.
Ọ̀rọ̀ Ọlọ́run yìí wọ́n á fi bọ́ wa.
Ẹ ṣé wòlíì.
Ẹ káàbọ̀ sà. Àwọn náà ni Alhaji Òkúnnù.
Àwa nìyẹn. Man of God.
Pẹ̀lẹ́ sà.
Àwa nìyẹn.
Ẹ ra sà.
Ẹ̀yin Olúwa lógo.
Àgọ́ ẹja òun àbí etí yín di ni.
Orí òkè tí mo wà yìí, orí òkè ńlá ni.
Bẹ́ẹ̀.
Ẹlòmíì lè máa rò pé basement ni, basement kọ́ o.
Ẹ ṣé jàre.
Orí òkè ayérayé ni bíbá yìí.
Ẹ tún yín lógo. Ó gbọ́ tí yẹn wá ń sọ lẹ́ẹ̀kan ẹlẹ́rìí yẹn ni.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé jàre.
Àkórí ìwàásù mi tòní, ó ní mo fẹ́ kẹ́ mọ̀ wípé wèrè wà. Wèrè méjì lè mú wa tó tọ́ kó má sọ̀rí ara wọn, ṣùgbọ́n wá dá a mọ̀ pé wèrè lélẹ́yìí, wèrè lélẹ́yìí. Kò síbi tí ò ti sí wèrè o. Nínú ìjọ akọrin, wèrè wà ń bẹ̀. Nípa kájíhun rere, wèrè wà ń bẹ̀. Wèrè yẹn kàn yàtọ̀ síra wọn ni. Ẹlòmíì lè gbé wèrè 50 kilo lọ́wọ́, kí wèrè ẹlòmíì ò jẹ́ 15 kilo.
Ah, daddy wa nìyẹn sà.
Daddy wa jẹ́ wọ́n ṣe tí wọ́n ló fẹ́ wàásù. Jẹ́ àgbọ̀bí tó ń lọ gangan, kí lákòrí ìwàásù yín Yes, sir.
Ẹ ṣé wòlíì. Àkórí ìwàásù tòní ni wípé wèrè dá wèrè mọ̀, ṣùgbọ́n wọ́n lè mọ́ ṣọ̀rẹ́. Tí wèrè bá pàdé ara wọn lórí àtàn, Tí wọ́n bá ń sagolo, tí wọ́n ń sa pépà, á mọ̀ pé wèrè o, bẹ́ẹ̀ tí wọ́n lè mọ́ sọ̀rẹ́. Ṣé ẹ̀dá rí wèrè tí mo sọ yẹn, kílò wọn yàtọ̀ síra wọn. Kò sẹ́ni tí kò ní wèrè. Wèrè ń bẹ nínú ìjọ akọrin, wèrè ń bẹ nínú àwọn alùlù, wèrè ń bẹ nínú òjíṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè tí wọ́n jókòó ìgan, wèrè tara wọn ń bẹ lára wọn.
No, I won't go, I no go gree. I no go gree. Mi láyà lè pè mí wèrè. Wọ́n lè láì. Ok, bí mo lè ti fẹ́ ṣé wèrè gàràgẹ́dẹ́ làlẹ́ fẹ́ sọ ni? Àbí ẹgbà tó pé ẹni wèrè wà lára tèmi náà. Wèrè bó. Bọ́ọ̀lù jẹ́ ẹ lè má sọ pé wèrè wà lára mi.
Wòlíì, tí ẹ bá gbà mí gbọ́, ẹ gba Jésù gbọ́ látara mi báyìí.
Mi ò ṣe wèrè. Irọ́, irọ́, irọ́.
Ẹ fún mi ní ọmọ ìjọ kan. Ó ń dà.
Ó yá.
Délé, gbé àpótí bá mi nínú mọ́tò.
Kó gbé torí kíni?
Àpótí ẹ̀rí.
Torí kíni àbí kọjá? Wàá ti gbé torí kíni? Wàá ti torí kíni? Wàá ti gbé torí kíni? Wàá wá gbé torí kíni?
Sẹ́ẹ̀rí pé wèrè ń bẹ lára wòlíì náà tí wọ́n ní wọ́n sọ yẹn náà, ẹ lè fowó ṣeré. Àpótí láti kí wọ́n gbé lọ sẹ́yìn bùtù tẹ́ tú wèrè lẹ̀ báyìí. Wòlíì wo ni mọ̀ pé wèrè ayé 50 kilo ni o. You see,